Mo ní kí n wá béèrè lọ́wọ́ rẹ ni, ọjọ́ wo ló gbé igbá àpèsìn lẹ̀ kémi náà lè mọ palẹ̀ mọ́ bá ti wúyè.
Ọ sì fẹ́ gba igbá àpèsìn yìí náà.
Wọ́n wù ọ̀rẹ́ wa, ṣé lẹ́lẹ́rìí rí igbá àpèsìn ṣé a lè joyè àwòrò ni? Mọ́ fàwàdà ṣe yẹ̀yẹ́ o.
Ẹ ọgbọ́, má fún gángan mi ní ìfúnkúfún kó má bàa fọ ìfọ̀kúfọ̀. Má tọ́ ọ bọ̀ mí lẹ́nu kó má bàa rí jẹ ejò, orú ọ̀kan bẹ lẹ́nu mi o.
Kí ló dé? Ọ̀rẹ́ wa, báyìí kọ́ la ṣe jọ ṣojú tá a fi pinlẹ̀ ọ̀rọ̀ o. Ṣé o mọ̀ pé ó ní bá a ṣe jọ ṣojú tá a fi jọ múlẹ̀?
Bákan náà lèmi rẹ ò jọ sọ pé Fọlárọ̀gbà ò ní gbẹ̀yìn mi. Ṣebí torí Fọlárọ̀gbà mo ṣe ṣèmùlẹ̀, ìmùlẹ̀ wo ló tún wá kù? Ó sì yẹ kó o mọ̀ wípé òrìṣà tí ọba ti gba oníṣègùn ó ti dópin ẹran níjẹ.
Àwé, dákun mọ́ ṣerékeré o. Ṣé o mọ̀ pé o ò sùn nígbà tí mo fi ń bọ́ oyè Olúọdẹ sílẹ̀ ní kọ́bí àwọn ìjòyè tí mò ń lérí léka wípé mo ti di àwòrò tuntun? Àbọ̀ gbàgbé ni.
Èmi mọ̀ pé yùn ni, bó bá ṣe pé yùn ni ọ̀nà àbáyọ wà, rèé sọ fún wa wípé àwàdà lọ fi ń ṣe ń jọ́ náà o.
Kí n wí fún wọn péré mò ń ṣe. Olúọdẹ tuntun tí ọba ńlá wa fẹ́ fi jẹ lọ́tún là ń kọ́, bó o ní ká ti ṣèyún sí.
Ẹ ọ̀gbọ́, orí tiẹ̀ lọ́dìrọ̀ mọ́, ẹlẹ́dàá rẹ̀ ló sì bá wa. Èmi ò lè pàdánù ọmọ tún pàdánù oyè o.
Èmi ni kí n pàdánù ọmọ, kí n pàdánù ẹ̀ṣọ́, kí n tún pàdánù odindi oyè méjì.
Ọ̀gbọ́ àwé, n ò lókun ẹjọ́.
Àwòrò àná, má forí jóná kó má bàa gbóòórùn ara rẹ o. Mò ń pọ́n ọ́ lé ní tẹ́lẹ̀ o. Ọ̀já mọ́ nǹkan kan wájú mi. Wò mí, ṣé o mọ̀ pé mo mọ ibi tí igbá àpèsè ń bẹ?
Kí ló bá wá sí?
Ṣé mo ò lè lọ gbé ni?
23 rẹ ò tó bẹ́ẹ̀.
Ó pè mí lọ́mọ àlè ni.
Ìtọ́ bá jẹ́ ni kó náwó mú bẹ́ẹ̀.